Ẹ̀tún ewé tí bàbá Aládò fi hàn wá lónìí o. Ológbò, ewé Olójòǹgbòdú.
Olójòǹgbòdú.
Wọ́n ní àwọn oyún kan wà tí wọ́n ba Àwọn iná Aràn kan wà tí wọ́n ba oyún jẹ́.
Tó ń ba oyún jẹ́. Aràn. So tí ẹ bá ti gbó, á wá wá ẹfun, á fi ẹfun yẹn, á lọ sínú ẹ̀, á sílẹ̀, á bá ti yọ ọ́, ọ̀bẹ yẹn á máa mú. Á gbé yòókù lọ tó fún ọjọ́ 3 ní àárọ̀, á pa àràn yẹn. Àwọn míì á lóyún, tó bá ti lóyún bẹ́ẹ̀, tó bá fi tó bíi, tó bá ti ń tó bí oṣù 1, oṣù 2, oyún yẹn á wálẹ̀ fúnra rẹ̀. Tó bá máa dẹ̀ wá wálẹ̀, inú máa run wọ́n, wọ́n kàn ní fún wọn lọ sílé ìgbọ̀nsẹ̀, tó máa ṣú báyìí, ẹ̀jẹ̀ máa jáde pẹ̀lú oyún yẹn ni. Tó bá ti ṣe gba àwọn yẹn tán, so àwọn ewé tí a máa ń lò sí nìyẹn. Ṣé rí àìsàn jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn àìsàn ńlá ni tí àwọn èèyàn á kà kún. Ẹ máa wo jẹ̀díjẹ̀dí yẹn, tó bá yẹ pé jẹ̀díjẹ̀dí ń ṣèyàn, ọ̀nà kan náà ló lè gbà. Kò pé ah ok, ògùn jẹ̀díjẹ̀dí lè lò ó, òun náà máa lò, kò lè bá wọn bẹ́ẹ̀.
Pé kì í ṣe pé torí pé Mr. A ó lo oògùn jẹ̀díjẹ̀dí kan, Mr.
eléyìí náà máa lò.
B náà Kó yá máa lò.
Bẹ́ẹ̀ kọ́. Ìyẹn náà wọ́n fi ń rẹ àgbo, tó máa rẹ àgbo jẹ̀díjẹ̀dí, tẹ́lẹ̀ máa lò á ní à ó da fóun, tẹ́lẹ̀ bá lò á ní kò da fóun, because ara jẹ̀díjẹ̀dí ni pé kídìí èèyàn ò yọ. Ara jẹ̀díjẹ̀dí ni pé kídìí èèyàn má ti yọ rárá rárá, bọ̀ kó máa yàgbẹ́ ẹ̀jẹ̀. Ìdí ẹ̀ ò yọ o, bọ̀ tó bá ti gbọ̀nsẹ̀ báyìí, tó máa wo ìgbọ̀nsẹ̀ báyìí, á rẹ́jẹ̀ lórí ẹ̀.
Àbígbé oníkun.
Ṣe rí ewé àti egbò tọ́lọ́run jogún fún wa nílẹ̀ dúdú yìí, ah, Ọlọ́run ṣàǹfààní tó pọ̀ fún wa o. Kí ló fà á ni pé tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò ó, á mọ̀ pé ó wà dáadáa jù, side effect ò sí.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n ẹ̀yin èèyàn wa, ó pẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ nípa bàbá Aládò. A ti lọ bá bàbá Aládò nínú ọgbà àjàrà, ọgbà àgbo, kí n pọ́gbà àjàrà bí nínú ọgbà àgbo níbi wọ́n gbin gbogbo ẹ̀ sí láwọn ewé àtegbò tí wọ́n fi ń ṣọmọ aráyé lóore. Níbí yìí a wá wò pé ká jíròrò papọ̀ nípa àwọn egbòogi wọn láti ẹ̀ka wọn tí ń bẹ nípínlẹ̀ Èkó. Aṣojú wọn ti wà níbí. Ẹ kú kalẹ̀, ìyá wa.
Ẹ ṣé o, olótùú. Orúkọ tèmi ni Rukayat Aya Yusuf, tí mo jẹ́ ọmọ bàbá Aládò, tí mo wá wà ní ẹ̀ka ti ìlú Èkó ní ìlú Ìkọ̀tún ní Sẹ̀lẹ̀ Ìgbè bus stop.
Ewé àtegbò lọ́lọ́kan òjọ̀kan ni bàbá Aládò ni wọ́n ń lò láti fi ṣọmọ aráyé lóore. A ti lọ bá wọn nínú ọgbà níbi a ti foríṣiríṣi ewé àtegbò hàn wá. Kí ni àwọn nǹkan tẹ̀yin fẹ́ ṣàlàyé fún wa nípa àwọn oògùn?
Ẹ ṣeun. Ṣe rí ewé àtegbò yìí, ó jẹ́ iṣẹ́ tí wọ́n fi orí mi sọlẹ̀ sínú ẹ̀. A sì ń fi ewé àtegbò ṣe ọmọ aráyé lóore. A ti fi ewé àtegbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀, tó sì ń mú ìròyìn dáadáa wá bá wa. Lego herbal mixture rèé tó ń ṣiṣẹ́ fún iṣan ara. Ẹ rí ẹlòmíì yóò máa rìn tàgétàgé, yóò máa rìn bí ìgbà pé ó fẹ́ ṣubú, àìsàn iṣan ara ni. Tó bá wá lo Lego mixture yìí pẹ̀lú HP veins tá a ṣe fún iṣan ara. Aládò ointment rèé tí ó máa fi pa, ó sì ṣiṣẹ́ fún èyí táwọn olóyìnbó ń pè ní infection. Lego mixture yìí yóò fọ gbogbo ìdọ̀tí ara, àwọn àìsàn tá a bá kó níbi ìbálòpọ̀, ó ń ṣiṣẹ́ fún. Ó jẹ́ bí blood purifier tí ó máa fọ ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ a ṣe Oskonto herbal mixture tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ó ń ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn. Ẹ rí ẹlòmíì tó bá fẹ́ rí nǹkan oṣù rẹ̀, yóò máa lọ́nu mọ́lẹ̀. Oskonto mixture lẹ jẹ́ kó lò. Bẹ́ẹ̀ ó ń ṣiṣẹ́ fún ṣẹ́rí àwọn ẹlòmíì, fat ara ó ti pọ̀ jù, eléyìí ó máa jẹ́ kí ó reduce fat yẹn. Ṣé rí àpọ̀jù ọ̀rá lára kò kí ń ṣe nǹkan tó dáa. Ṣé rí ọ̀rá, ìgbà míì ó máa ń block àwọn veins kan tó yẹ pé kò ní jẹ́ kí ẹ̀jẹ̀ flow dáadáa lára. Oskonto herbal mixture yóò wá reduce àwọn irú ọ̀rá bẹ́ẹ̀ tí ò dá lára. Lẹ́yìn náà, a pè eléyìí ní spamin. Spamin, ṣé rí nílẹ̀ Yorùbá, a máa ń ṣe àwọn Àṣìṣe kan tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí lọ àwọn lọ́kọ-láya tó bá ń ṣe àìrọ́mọbí, ẹ rí àwọn Yorùbá wọn máa sọ pé ìyàwó ẹ̀ ní, ìyàwó ẹ̀, tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Èèyàn méjì ni ó wà ní pé kí ọmọ ọjà, kò ń ṣe obìnrin nìkan. Àkọ́kọ́ àtọ̀, ẹ̀kejì ẹyin inú obìnrin. Méjèèjì yẹn ni a need. Lápá tí obìnrin, a kọ́kọ́ béèrè báwo ni nǹkan oṣù rẹ̀, ṣé ó ń lọ déédé, ṣé kò pọ̀ jù? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ mọ̀ yẹn ná. Tó bá ti di pé nǹkan oṣù obìnrin ó ń dì, tó bá ti di pé ẹ̀jẹ̀ yẹn ń pọ̀ jù, ibi tí ìṣòro tí ń bọ̀ nìyẹn. Obìnrin míì ó ní nǹkan táwọn olóyìnbó ń pè ní PID, that's pelvic inflammatory disease. Ṣé rí pelvic inflammatory disease yìí, ó máa affect fallopian tube, ó máa affect womb, then ovaries náà. Tí obìnrin bá ti ní irú infection yìí, wàhálà ti dé láti bíbẹ̀. Gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí ó lè fa ìdíwọ́ fún kí obìnrin má lè rọ́mọ bí. Ṣé rí táwọn obìnrin bá wá sọ́dọ̀ wa, ó ní àwọn ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ wọn. Àkọ́kọ́, à á béèrè pé ṣé inú ẹ̀ máa ń gbóná, ṣó máa ń feel heat láti inú. Ẹ̀kejì, àwọn aràn, ṣé rí àwọn aràn míì ló máa ń fa kóbìnrin máa fi ń ní miscarriage, tóyún máa fi ń bàjẹ́ lára obìnrin míì tí aràn bá ti pọ̀jù nínú. À á béèrè ṣé inú ẹ̀ máa ń kùn, tí inú bá ti ń kùn jù lọ́dọ̀ obìnrin, jẹ́ aràn ló fà á, ó sì lè fa tóyún máa fi wálẹ̀ lára rẹ̀. Then ẹ̀kejì, à á béèrè báwo ni nǹkan oṣù ẹ̀, ṣó ń wá déédé, ṣó máa ń cease, ṣó máa ń dì, tó nǹkan oṣù bá ti ń dì, wàhálà, tó bá ti ń pọ̀ jù, wàhálà ni. Ní apá ti ọkùnrin, àwọn àìsàn kan wà tó lè fa ìdíwọ́. Àkọ́kọ́, ẹ ká lọ mọ irú àtọ̀ tí ọkọ tó ń fi sí inú obìnrin. Àtọ̀ tó bá jẹ́ àtọ̀ gidi, ó máa ń jẹ́ greyish white lọ́dọ̀ àwọn olóyìnbó. Àwọn olóyìnbó pè ní greyish white. Ṣé wàá rí àtọ̀ míì yóò ti di brown, ìmíì pinkish red, ìmíì yellow. Láti ibẹ̀ yẹn ẹ ti mọ̀ wípé irú àtọ̀ báyìí kò ń ṣe àtọ̀ tó dáa. Ẹ̀kejì ni wípé àtọ̀ gbọ́dọ̀ ki, ó gbọ́dọ̀ jẹ́ kíki, kíki ló máa ń wà. Ẹ wá rí àwọn àtọ̀ míì yóò ti ṣàn. Irú àtọ̀ bẹ́ẹ̀ yẹn kò dáa. Àwọn olóyìnbó pè kan ní low sperm count. Ṣé rí low sperm count yìí, kò kí ń ṣe pé gbogbo èèyàn tó bá ní low sperm count kò lè bí ọmọ. Àmọ́ ní gbogbo ìgbà ó máa ń jẹ́ pé most wọn, wọn ò ní lè bí ọmọ torí pé àtọ̀ tó lè di ọmọ nínú ẹ̀ kò tó. Ṣé rí spermine yìí la ṣe fún àtọ̀. Gbogbo nǹkan tó bá ń jẹ́ pé àtọ̀ ò da, spermine ni ọkùnrin máa lò tó bá Òun ni yóò tún ṣe.
Yóò tún ṣe.
Infection ni o, àìsàn tá a kó látara ìbálòpọ̀ táwọn olóyìnbó ń pè ní STD, sexually transmitted disease, spermine yìí ni kírú ọkùnrin bẹ́ẹ̀ lò. Àtọ̀ wa ní colour tí ò da ni, àbí àtọ̀ kò ṣẹ́rí, àtọ̀ ó máa ń swim lọ bẹ́yìn, kò kí ń ṣe ẹyin obìnrin ló máa lọ bá àtọ̀. 'Cause òun ò ní ability àti swim. Ṣẹ́rí sperm, ó ní orí wá ní tail. Tail yẹn làwọn olóyìnbó pè ní flagellum. Flagellum yẹn ló máa jẹ́ kó lè swim láti lọ bá ẹyin.
Ẹyin tóbìnrin.
Bẹ́ẹ̀ ni, tóbìnrin. Tó bá ti wá di wípé kò lè swim, ẹ àtọ̀ mi yóò sluggish. So kó tó di pé ó débi tí ẹyin wà, ó máa ti kú, kò tún wà active.
Ó slow.
Ẹ jẹ́ kí n fún yín ní àpèjúwe kan. Arábìnrin kan wá sí ọ̀dọ̀ wa ní Èkó ní ìgbà kan. Ó ṣáà ń sọ òun tí mo ti lo oríṣiríṣi oògùn, mo ti lo, ọ̀rẹ́ òun ló ní kóun wá, even gan kódà gan òun ò fẹ́ wá torí òun ò tiẹ̀ gbà wọ́n gbọ́ mọ́. Mo ní ẹ ní sùúrù.
Baálé yín ńkọ́? Wọ́n ní wọ́n wà, but wọ́n ní àwọn wà okay, àwọn wà okay, àwọn wà okay. Báwo lẹ ṣe mọ̀ pé àwọn wà okay? Wọ́n ní wọ́n kàn mọ̀ pé wọ́n wà okay. Àwọn family ọkọ wọn ti ṣe bá wọn ti ṣe gbá. Madam, ẹ jẹ́ kí ọkọ yín lọ ṣe àyẹ̀wò tí wọ́n pè ní semen analysis. Wọ́n máa gba àtọ̀ ọkùnrin yẹn, wọ́n á ṣe àyẹ̀wò, wọ́n á mọ irú colour tó jẹ́, wọ́n á mọ̀ bíyá ó wà active, wọ́n á mọ̀ bíyá ó wà sluggish, gbogbo yẹn ló máa mọ̀. Wọ́n ní ọkọ òun ò lè lọ ṣe kí ṣáà fún òun lógùn, kí ṣáà fún òun lógùn. Mo bá fún un ní fertility booster tóbìnrin. Ìgbà tí mo fún un, ó ṣáà lò ó, ó lò ó, ó lò ó. Ìgbà tó lò tán, ó ní òun ò ríṣẹ́, òun ò ríṣẹ́. Ṣé ti rí? Ẹ máa jẹ́ kí àwọn tó mọ̀ ń pa òògùn yìí, ẹ jẹ́ kó fún yín ní ìmọ̀ràn. Tẹ bá lè tẹ̀lé ìmọ̀ràn yẹn, ẹ dọlọ́mọ láyé. Wọ́n á ní okay, ó dáa. Okay, ni ọkọ bá lọ ṣe àyẹ̀wò. Ìgbà tó ṣe àyẹ̀wò la bá rí pé àtọ̀ ẹ̀ kò tiẹ̀ move rárá ni.
Ah, débi pé yóò lọ bá ẹyin obìnrin.
Báwo ni ó ṣe wá dọmọ? Ìgbà tí ń ṣe pé obìnrin ní àtọ̀ àtẹyin lára tí ó fi dọmọ. Kò move rárá. Mo ní, ṣé ti rí? Báwo lẹ ṣe wá fẹ́ lò yẹn tí ó fi ṣiṣẹ́? A wá fún wọn ní spermine yìí. Ìgbà tó lo spermine, ó ń lò ó, ń lò ó. Torí àwa dẹ̀ tún máa ń béèrè, a máa ń béèrè lọ́wọ́, okay, báwo ló ṣe ń lọ sí? Báwo ló ṣe ń lọ sí lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó? Kó lọ tún àyẹ̀wò yẹn ṣe. Ìgbà tó tún àyẹ̀wò yẹn ṣe, ó di pé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Okay. Ìgbà tó tún ṣe díẹ̀ tó tún ṣe ni a ní kí arábìnrin yẹn ṣe àyẹ̀wò. Ló bá di pé ó ti lóyún.
Oyún ti dé.
Ṣé rí, Ọlọ́run fi àṣẹ sínú àwọn ewé àtegbò. Àmọ́ àṣírí ẹ̀, ó fi sí àwọn kọ̀ọ̀kan lọ́wọ́. Ọlọ́run ló ń fi àṣẹ sínú ẹ̀ o, kò kí ń ṣe pé àìmágbára wa náà o. Ọlọ́run máa ń lò ó ní àìmọye ìgbà tó bá ti lò ó, tí obìnrin lo tapá ẹ̀, tọkùnrin náà lo tọ̀rọ̀ tiẹ̀, ó máa ń di wípé oyún dé. Tí oyún bá dẹ̀ ti dé, ó ní àwọn àgbo tí wọ́n tún máa lò. Oṣù 3 àkọ́kọ́ táwọn olóyìnbo ń pè ní first trimester, ó ní àgbo tá a máa fún wọn. Oṣù 3 ìkejì títí dé last trimester yẹn, third trimester, ó ní àwọn àgbo tá a máa fún wọn tá a pè ní abíwẹ́rẹ́ kit. Tí a abíwẹ́rẹ́ kit.
Abíwẹ́rẹ́ Kit.
Òun ni a máa ń fún obìnrin tó jẹ́ pé tá a fi rí pé ó rí ọmọ gbẹ́jọ́. Kò kí ń ṣe nípa kó lóyún nìkan, obìnrin míì lóyún ó ń bàjẹ́ ni. But tí oyún yẹn ò fi ní bàjẹ́, abíwẹ́rẹ́ kit á fún ní follow up báyẹn.
Ṣé Spermine yìí báyìí?
Ìyẹn bẹ́ẹ̀.
Torí ẹ̀ ń sọ̀rọ̀ nípa orókùn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọkùnrin nìkan lè wà fún báyìí?
Ọkùnrin ló wà fún.
Nìkan ṣọ́.
Bẹ́ẹ̀ni, ọkùnrin, ó bá dàbí sperm booster ni, ọkùnrin ló wà fún. Pẹ̀lú ògo Ọlọ́run kẹ̀dẹ̀ rèé.
So inú ẹpọ̀n ni ó ti lọ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé inú ẹpọ̀n, ibẹ̀ ni àtọ̀ tí ń jáde.
Inú orópọ̀n.
Bẹ́ẹ̀ni. Wórópọ̀n tó bá di pé ó ti wá wú, ó ti ní problem. Tí àtọ̀ bá fi lè ní problem, a máa trace ibo ní ìpìlẹ̀ àtọ̀ yẹn mọ̀, wórópọ̀n ni. So eléyìí òun ló máa ṣiṣẹ́ fún gbogbo pé àtọ̀ ò da, òun ló máa ṣiṣẹ́ fún.
Ṣé oyin lẹ fi ṣe ni ó dàbí oyin lójú?
Oyin kọ́. Àwọn àgbo la kì sínú ẹ̀. Àmọ́ oyin ó
Ló mọ́ lóló yìí.
Fertility booster tá a ṣe fún obìnrin, ìyẹn Joy Woman. Then Joy Woman 2, òun ni obìnrin máa lò. Ọkùnrin á wá lo spermine. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tó ń jẹ́ pé àìrọ́mọbí kò ṣe gbogbo ẹ̀ yóò kájú ẹ̀ lágbára Ọlọ́run. So àdírẹ́sì ọ̀dọ̀ wa ní ìpínlẹ̀ Èkó òun ni Suite 21, Olúkúnlé Àjàní Shopping Complex ní Sẹ̀lẹ̀ Ìgbè, bus stop Sẹ̀lẹ̀ Ìgbè yẹn, òun lẹ́ẹ̀ tí rí wa. Bákan náà, a wà ní Ìkòròdú, bẹ́ẹ̀ sì ni a tún wà ní Màtọ̀gùn ní Jọlá Oṣó bus stop. Àdírẹ́sì wa ní Abẹ́òkúta, nọ́mbà 35 Abiola Way ní ẹ̀gbẹ́ Alubarika Mosque, Abẹ́òkúta. Nọ́mbà wa níbẹ̀ òun ni 08028121088. Lẹ́ẹ̀kan sí, 08028121088. Àìní fàìsàn ló gbà o.
Títí ìgbà míì tí a tún mọ́ láǹfààní àti pàdé, Tó dìgbà yẹn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀kan lára àwọn tó lo ewé àtegbò Bàbá Aládò sí ìṣòro àìsàn kan tí wọ́n ń pè ní hepatitis B. Kí ni tó nítọ̀hún sọ lẹ́yìn ìgbà tó lò ó lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí onítọ̀hún wà?
Ẹ káàárọ̀ o, gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé tó ti tí oògùn Bàbá Aládò ti wà káàkiri. This is a testimony. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn oògùn wọn tí Ọlọ́run bá wa fọwọ́ sí. Testimony mi ni wípé oògùn wọn fún hepatitis ó ń ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ dáadáa, torí èmi rí ìyàtọ̀ ẹ̀ nígbà tí mo lò ó. So ẹ jọ̀ọ́, oògùn tó dáa ni, oògùn tó ń ṣiṣẹ́ ni, torí pé àwọn dókítà ní kò sóògùn hepatitis, ṣùgbọ́n ìgbà tèmi lò ó, tí mo lògùn Bàbá Aládò, èmi rí yàtọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ní f'Olúwa. Ẹ ṣé o, ẹ máa bá wa rà á o, oògùn tó dáa ní o. Ọlọ́run á dẹ̀ á fọwọ́ tọ́ gbogbo wa o. Tá bá ń lò ó, á ṣiṣẹ́ fún wa o. Agbára Ọlọ́run. Ẹ ṣé.
Bàbá Aládò, a ti gbóhùn látẹnu ìkan lára àwọn èèyàn tó ti ra oògùn yín. Oògùn wo gan ni wọ́n lò tó ṣiṣẹ́ fún hepatitis B?
Ẹ ṣeun olótùú. Ṣe rí ẹ, ká dúpẹ́ fọlọ́run. Gbogbo táwọn èèyàn ń dúpẹ́, tó ń pè wá, tó tún ń pè ẹ̀yin náà lẹ́yìn lẹ́yìn, tó ń sọ fún mi pé àwọn oògùn Bàbá Aládò yìí ń ṣiṣẹ́, wàláì Ọlọ́run ọba ló ń ṣe. A dẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Àwọn ń dúpẹ́ fáwa, àwa ń dúpẹ́ fún Ọlọ́run. Ṣe rí organic organ, organic organ, oògùn táwọn bàbá bàbá wa ní tó jẹ́ oògùn tiwọn ni.
Ẹ̀yin lẹ sọ ní organic organ, ewé àtegbò ìbílẹ̀ lẹ́yìn fi ṣe.
Nígbà tá a ṣe tán la wá sọ ní organic organ. But ewé yẹn, àwọn bàbá wa ló ní, wọ́n gbé sínú ọgbà wa ńgbà náà ni. Tó ti yé ẹ rí i pé àwọn àìsàn kan máa ń ṣèyàn ńgbà yẹn, ẹlòmíì inú àkọ́yẹ́dẹ́ ga, á wá le, wọ́n lè ní pọ́n fún poison jẹ.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Ṣé tó fa ẹ rí pé kíní yẹn ni, gbàtà wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe research, wọ́n wá padà rí pé ẹ̀dọ̀ ló wú, ẹ̀dọ̀ yẹn ló wú, á wá le, á wá tóbi. Ẹ̀dọ̀ míì lè tóbi, ó lè tóbi bíi bàsíà. Ọkùnrin mi wá rí kún ẹ̀mẹ́ pé ó lóyún. So ẹ̀dọ̀ yẹn ni ó ní problem. Tẹ́dọ̀ yẹn bá ti wá ní problem, òun náà àwọn òyìnbó pè ní hepatitis. Wọ́n wá ṣe ní hepatitis yẹn, wọ́n ṣe hepatitis A àbí hepatitis B, wọ́n ṣe bẹ́ẹ̀ ní C, ṣàmì tí yẹn sìn. So wọ́n sọ nípa pé bó ṣe ní ìfẹ́ tó lára, but tó common jù ní hepatitis B tó ti yẹn sìn, tó jẹ́ pé virus ló máa ń fà á, tó jẹ́ pé àwọn gọ́tẹ̀ tó wò pé ó le ju HIV lọ. But àwa nílẹ̀ wa ń bí àkàkún, ṣùgbọ́n lọ́hùn tí a fẹ́ lọ sílùú òyìnbó, ó fẹ́ wọlé, wọ́n lè má fún visa nítorí ẹ̀. Ó fẹ́ lọ kàwé, wọ́n lè má fún ní visa nítorí ẹ̀. Ó fẹ́ lọ kàwé, wọ́n lè ní pé kó wá tẹ̀ bá wọn ṣẹ́ ń bò mí, iléeṣẹ́ mi ò tiẹ̀ gba ẹni tí ó ní hepatitis. Ẹni yìí pé ó pè wá pé òun wà ní Amẹ́ríkà lòun ń gbé, òun fẹ́ lọ kàwé, fẹ́ lọ sí PhD ní ìlú Canada. Ipò ìdẹ̀kẹta lòun lọ pé torí hepatitis náà ní school yẹn lòun ò ní gbà wọn. Nígbà tó pé ó bẹ̀rẹ̀ sí sunkún ni. Mo á nílò àkókò nígbà wọn bá wa ń lò ń gbà yẹn, àwa ti sọ di organic organ, a kò máa fi ń prevent organs nìkan ni, bí a heart ni o, bí a kidney ni o, bí a kidney pé lọ́ọ̀ ló sí, ó máa gbọ́ hepatitis. Àwa gan fúnra wa ò tiẹ̀ tí mọ̀ pé ó ń ṣe fún hepatitis, gba kò mọ̀ pé ó máa ń prevent any organ problem ni. Nígbà tẹ́ni yìí lò, mo ní kó padà lọ ṣe test lẹ́yìn oṣù 2. Nígbà tó débẹ̀, wọ́n ní kò sí lára ẹ̀ mọ́ rárá rárá. Wọ́n ní kò sí mọ́ lára ẹ̀ rárá rárá mọ́. Ó wà sọ pé ṣé kò tún lè rà sí kó máa fi prevent? Mo ní prevention náà ni làá ṣe fún ẹ̀ rà kó máa fi prevent. Ẹni yẹn ló sọ̀rọ̀ yẹn, inú ẹ̀ ti dùn púpọ̀.
Prevention pẹ̀lú èrò pé kó lè máa ó wá ń
kó lè prevent ní àṣùgbọ́n cure hepatitis. So nípa káwọn èèyàn máa lo oògùn, àwa náà ń rí òye sí, à ń rí ọgbọ́n sí pé so oògùn tẹ̀lé cure eléyìí náà, àwọn kan pé ó ń prevent kidney problem, liver problem ni. Nígbà tí èèyàn bá ní ikùn akọ̀dé lè tandi, ẹ̀dọ̀ wọn ló wú, tó bá jẹ́ díẹ̀ báyìí á ti yó. Tó bá jẹ́ ẹ̀rọ àwọn ọmọ mi tó ní wọ́n bí kàáṣí ọkọ̀ tó máa lack àwọn vitamins míì lára, bí vitamin B. So ọmọ bàtí mẹ́ka kàáṣí ọkọ̀, inú wa tóbi, ẹsẹ̀ wa tínrín, ẹ̀dọ̀ ló máa ń sábà fà á kàn dédé wú.
So béèyàn kan bá yọ ọkùn báyìí?
Náà téèyàn máa yọ ọkùn, Ó ní reason á kọ́ lọ ṣe test náà. So ẹlòmíì á kàn yọ ọkùnrin ni o, ó ń ṣe ọkùnrin, ṣe obìnrin, inú á dédé tóbi, ẹsẹ̀ á tínrín, ọwọ́ á tínrín. Tẹ́ bá ti rí ikùn yẹn lẹ máa kọ́ rí. Ṣe ti get?
Ikùn ní ọ̀pọ̀ ikùn ní signboard lọ́ọ̀kan.
So mostly liver yẹn ló máa ń wú. So organic organ, gbogbo organs tó wà nínú ara márààrún tó wà nínú ara, ó máa ń prevent any problem tó bá ní. But ó tó wá bẹ̀ sí cure hepatitis nsìn. So tó bá ní problem yẹn, kó wá ra organic organ powder. A ti ṣe àsọ lórúkọ organic organ powder, òun nìkan ni. Ṣé àmì ti ń sìn? So ẹ tó wá affect pé ẹlòmíì wà tó pé ó ti wá affect ẹ̀jẹ̀, àní kó máa lo Lego mixture pẹ̀lú ẹ̀. Lego mixture, àní kó máa lò pẹ̀lú organic organ yẹn, ìyẹn jẹ́ blood purifier. So tí èèyàn bá lò lógo Olúwa, ẹnìkan láti rí yẹn tó ti dúpẹ́ lórí ẹ̀. Kò tẹ́ ṣe òun nìkan, àwọn mẹ́ta ni tí wọ́n sọ̀rọ̀. Ṣẹ̀bọ̀ àwọn míì òun fẹ́ sọ̀rọ̀ jáde, àwọn míì nípa òun fẹ́ kó dárúkọ àwọn. Ẹni tó sọ̀rọ̀ yìí kàn jẹ́ tó bold láti sọ̀rọ̀ ni. Ṣàmìtẹ́ sí òwò tó wá ní kùdìẹ̀kudiẹ ní ara tó jẹ mọ́ organs ara, kidney ni o, liver ni o, heart ni o, ojú ni o, àbí lung ni o, ìyẹn bí tágbé mí respiratory side wa o, ẹ wá ra organic organ powder. Ó ń prevent lásán tẹ́lẹ̀, but nísìnyí ó ti ń cure. Àwọn òyìnbó náà dẹ̀ fọwọ́ sí. Wọ́n bí ẹni yẹn pé kí ló lò sí, ó ní Áfíríkà ló ti gbéra oògùn yẹn. Ṣé àwọn ti yẹn ń sìn? So ó náà máa pè wá, bọ̀ wọ́n tí ì pè wá. Tán bá pè wá, mọ̀ kó tó máa béèrè pé kí la fi ṣe. Ṣùgbọ́n àwọn náà ò ní jẹ́ sọ pé báyìí la fi ṣe, tó pé àwọn òyìnbó wọ́n fẹ́ gba gbóǹta nílẹ̀ dúdú ni. So wọ́n tó wá ń gbọ́ mi, má bọ̀rẹ̀ ẹ pa, jáde kó wá tọ́jú ara ẹ. Organic organ powder, oògùn tó ti ń polówó ara ẹ ni. A ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Nọ́mbà 35 Abiola Way la wà nílùú Abẹ́òkúta. Nọ́mbà yìí lẹ́nu kẹ́ pé 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Ẹ̀yin tí ẹ wà ní Indianapolis, ẹ lọ sọ́dọ̀ ìyá Oskonto ní Indianapolis, ẹ rí gbogbo àwọn oògùn ara ń bẹ̀, ẹ rí rà ní ọ̀pọ̀ yanturu. Ya Oskonto tí mo sọ tó wà ní Indianapolis náà, òun náà ra oògùn fún màmá ẹ̀ ni. Nígbà tí màmá ẹ̀ gbádùn nílẹ̀ yìí ló ní pé ah, màmá òun ti gbá sí Amẹ́ríkà, wọn ò gbádùn, òun dá padà sílé pé màmá ẹ̀ kó ó ti náà lójú, ó dẹ̀ gbádùn, bó ibẹ̀ sí bá a ta oògùn wa nìyẹn. Iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ ó filẹ̀ ni. Òun ló supply everywhere l'Amẹ́ríkà, Indianapolis ló wà. Nọ́mbà ẹ̀ náà wà lórí screen, kẹ́ pé ẹ rí gbogbo àwọn oògùn ara ń bẹ̀. Obìnrin tó ní ìjú ni, obìnrin tó ń bẹ lọ́hùn fọ́mọ ni, ọkùnrin tí ò lè ṣe déédéé ni, àìsàn hypertension àti ní àwọn witnesses tó pọ̀ lórí hypertension tí wọ́n lò tí ó ń wálẹ̀. Tí wọ́n lè ní hypertension tó bá ti pẹ́ jù lára, tí ò bá tọ́jú ẹ̀, á padà fa kidney problem, á padà pààyàn ní nǹkan ọmọkùnrin, á padà sóńtọ̀ ní stroke. Ẹ má bọ̀ra yín pa o. Ẹ yọjú sí wa. A ní ẹ̀ tó máa ta oògùn wa ní Manchester, a ní ní London, a ní ní New York ní Amẹ́ríkà ń bẹ̀ náà, àti náà tó ṣe pè wá ń sìn tó náà fẹ́ wá ta ní Canada bí ti ń sìn. Àwọn ìwé tí wọ́n ní náà nídìí bí a ti send ẹ̀ sí wọn láìpẹ́, bẹ̀ sí gbá àdẹ́sẹ̀ ń tọ̀ náà, ẹ máa rà àwọn oògùn ara.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan.
Náà iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ kú sọ̀rọ̀, bàbá.
Ah, ìrora.
Ẹ ló ti ń jà.
Abẹ́ ni o. Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Gbogbo ilé ńkọ́?
Ewé yẹn lèmi tiẹ̀ ń wò. Kí ló kọ ewé, kí ló kọ ewé rẹ?
Eléyìí Akíntọ́lá nìkan kọjá yìí. Ewé Akíntọ́lá. Òun ni a kọjá láti ọwọ́ ẹ̀yìn níbí. Ojú ọ̀nà kan níbí. Ẹ̀gbẹ́ náà ló gbé jáde.
Ẹ̀hẹ̀n, eléyìí ò ń ṣe Akíntọ́lá. Ok. Akíntọ́lá. Akíntọ́lá rèé. Akíntọ́lá ni lóòótọ́. Akíntọ́lá rèé. Ìyẹn náà lè fẹ́ ẹjọ́. Méjì méjì lọ́mọ dá.
Bẹ́ẹ̀ ni, wọ́n jọra wọn. Wọ́n jọra wọn. So àwọn ewé ta fẹ́ lò fún ewé ilé, ewé olójòǹgbòdú lélẹ̀.
Olójòǹgbòdú.
Yeah.
Mo dẹ̀ máa ń rí o.
Ewé olójòǹgbòdú.
Òun náà tún wúlò báyìí.
Ah, wúlò.
Mo máa ń rí bọ̀, mi ò mọ̀ pé wúlò.
Ewé àwọn àgbà ni.
Olójòǹgbòdú. Ọmọ ìyá Akíntọ́lá ni.
Ẹ̀, ìtọ́ra ilé. So àwọn ewé yẹn, ẹ ti wò mí lọ́fíìsì náà wà bí? Ah, fáàmù ń bí la wà. A fẹ́ lo àwọn ewé láti fún àwọn customer láti sáré gbó fún àwọn kan. Ẹ rí i pé tí obìnrin bá ní inú, àìsàn inú, ewé olójòǹgbòdú tó padà já yẹn.
Eré.
Ewé olójòǹgbòdú eléyìí, òun la máa gbó. Tá a bá ti gbó, a máa mú ẹfun, a máa fi sórí ẹ̀, tó bá ti sílẹ̀, a wá mú. Ó ti ń sìn. A jẹ́ kí ni ó máa rọ̀.
Ṣé inú rírun ni?
Inú rírun, Inú rírun tó jẹ́ pé inú rírun tó máa ń dààmú obìnrin, tó ń ba oyún jẹ́, tó ń pè ní aràn kìnìṣà.
àbí? Aràn gìnìṣà.
Ẹ, gìnìṣà, òun la máa ń lò fún. So òun ni ẹ fi bá wa níbí.
Ẹ̀ẹ́. Àbẹ́ẹ̀rí báyìí o.
Fáàmù nígbà yìí.
Ẹ wo, ẹ tún wo ewé tí bàbá Aládò fi hàn wá lónìí o. Ológbò, ewé Olójòǹgbòdú.
Olójòǹgbòdú.
Wọ́n ní àwọn oyún kan wà tí wọ́n ba Àwọn inú Aràn kan wà tí wọ́n ba oyún jẹ́.
Tó ń ba oyún jẹ́. Aràn. So tí ẹ bá ti gbó, a wá wá ẹfun, a fi ẹfun yẹn, a lọ̀ sínú ẹ̀, a sílẹ̀, a bá ti yọ ọ́, obìnrin yẹn á máa mú. A gbé yòókù lọ tó fún ọjọ́ mẹ́ta, inú yẹn á rọ̀, á pa aràn yẹn. Ó lè ya aràn yẹn, ó dẹ̀ lè má ya, ṣùgbọ́n kò ní dà á láàmú mọ́.
Aràn gìnìṣà ló ń bá jà.
Aràn gìnìṣà. Bẹ́ẹ̀ni.
Fáwọn obìnrin tí ò rọ́mọ bí, tí wọ́n níṣòro oyún níní.
Àwọn míì á lóyún, tó bá ti lóyún bẹ́ẹ̀, tó bá fi tó bí, tó bá ti ń tó bí oṣù kan, oṣù 2, oyún yẹn á wálẹ̀ fúnra rẹ̀. Tó bá máa dẹ̀ wá wálẹ̀, inú máa run wọ́n. Wọ́n kàn ní fún wọn lọ sílé ìgbọ̀nsẹ̀. Tó máa ṣú báyìí, ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ máa jáde pẹ̀lú oyún yẹn ni. Tó bá ti ṣe gbogbo àwọn yẹn tán, so àwọn ewé tí a máa ń lò sí nìyẹn. So ewé olójòǹgbòdú ni. Ẹ̀ ń gbóòórùn.
Òórùn ẹ̀ dùn.
Bí flower náà ló ṣe rí. Ẹ rí púpọ̀ àwọn ewé míì tá a máa ń lò, ẹlòmíì fi ṣe flower sínú ilé ẹ̀ ni. Kò dẹ̀ mọ̀ pé ó wúlò. Ìyẹn la ṣe sọ pé ó dáa kọ́wọn èèyàn wá, kán wá kọ́ ìwúlò ewé. Tí ẹ bá kọ́ ìwúlò ewé, kò sóńtọ̀ ń di oníṣègùn, kò sọ́ di babaláwo, ṣùgbọ́n at least òun fúnra rẹ̀ mọ ohun tó lè já fọ́mọ ẹ̀ tí ọmọ bá ń ké lóru. Ẹ rí pé mo sọ nígbà kan, àwọn àgbàlagbà tí ọmọ máa ń ké lóru, ẹ rí pé bàbá náà ṣe ń bọ̀, bá ti gbàgbó dání. Ṣùgbọ́n nísìnyí pé bàbá mi wà, bàbá mi kan tó máa gbénu ilé. Nígbà tó ń fúnra ẹ̀ gan, ó sì ń ṣe bí ọmọdé. So àfi ká kọ́ ẹ̀kọ́ nípa ewé àti egbò tó jẹ́ tilẹ̀ wa nílẹ̀ Yorùbá, ó wúlò fún wa púpọ̀ púpọ̀. Ṣé ti yé ń sìn? Tí ẹ bá lè kẹ́kọ̀ọ́ nípa eléyìí, ó wúlò fún wa púpọ̀ púpọ̀. Ọmọ kékeré ó ń lọ́nu mọ́lẹ̀ ni, ọmọ kékeré ó ń wúkọ́ ni, ọmọ kékeré míì ó lè pé bí a pé ẹ wo ìta tó fẹ́ bẹ̀rẹ̀ ń sìn, ó ti ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ báyìí ń sìn.
Èwo ni ìta?
Ìgbóná.
Ìgbóná.
Ẹ̀hẹ̀, tó pé ọmọ yẹn kàn máa gbóná.
Ṣé ṣe measles náà?
Measles.
Ok.
Ẹ̀hẹ̀, tó pé tó bá kọ́ rí ni pé ní sí tó bá kọ́ rí gbàrà ni pé kò tí ì ní kọ́kọ́ yọ sí lára. Bọ̀ ẹ kàn rí pé ara ẹ̀ kọ́kọ́ ń gbóná. Bára ẹ̀ ṣe ń gbóná yẹn, ojú á máa wa omi, á máa sín, á máa wúkọ́, tó bá padà yá, á kàn yọ sí lára lẹ́ẹ̀kan náà ni. Kó tó yọ sí lára, tí a máa lè tètè mọ ohun tó yẹ kó ṣe, a máa ní kó já ewé bomubomu. Tí a máa já ewé bomubomu yẹn, tó bá ti fún, ẹ kó yẹ ti gbẹ, tó bá gbé sínú ilé ni o, tó bá ti fún omi ẹ̀, omi ẹ̀ kan sínú ṣíbí báyìí, á ní kó yẹn mú. Tó bá mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó máa wà dáadáa ni.
Bomubomu.
Ewé bomubomu.
Mo ń try láti wá ní o. Kò sí níbí.
Kò sí níbẹ̀ yẹn, a lè rí lọ́wọ́ ẹ̀yìn lọ́hùn. Kò sí ewé bomubomu yẹn ní ẹ̀yìn lọ́hùn. So, ó máa fún sí lẹ́nu, á mú. Tó bá di kó sì bá bẹ̀rẹ̀ sí ní yọ, ohun tí a bá ní kọ́ ọ̀rẹ́ lò ní kó lọ wá ewé òtílí, ewé ṣáyò, awọ ọ̀nì.
Ọ̀nì.
Awọ ọ̀nì, níwọ̀nba.
Tó máa wá.
Èèyàn lè rí awọ ni.
Àwọn lẹ́kùlẹ́jà ń tà á. So a kàn wá ìwọ awọ lọ́jà níwọ̀nba, ewé òtílí, ewé ṣáyò, ewé yìí tó bá ti ṣe, tó bá gbẹ papọ̀, wọ́n máa jó papọ̀. Tó bá ti pò mọ́ ọṣẹ, ọmọ yẹn á máa fi wẹ̀. Láti bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀ pẹ̀lú àgbo tó bá fi ewé ṣáyò yẹn, ewé àyò yẹn ṣe, ó ti parí. Gbogbo owó yíyọ sára yẹn á wà ọkàn á dà fún díẹ̀ díẹ̀ mú bẹ̀, ó máa wà òkè. Torí nǹkan tó àwọn àbá ti ń ṣe ni ẹ rí i pé nísìn tá a dé hospital, wọ́n lè kọ́ ọmọ yẹn tí kò gba vaccine, tí kò gba vaccine rí tó ti ń sìn. Ṣùgbọ́n tí wọ́n ti ní preparation, ti prepare, tó ti gbé àwọn ewé sínú ọgbà ẹ̀, á máa lò ó, á wúlò fún tó ti ń sìn. À ń gbìyànjú láti make sure pé gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí náà, a fẹ́ ṣe sí alẹ́ oní powder, a fẹ́ ṣe sí oní tea, tó pé àwọn èèyàn lè tọ́jú ẹ̀ sílé fún àìmọye ìgbà, tó pé wọ́n á fẹ́ ní ìdí ẹ̀, kò ní kàn lọ sínú oko mọ́, wọ́n á kàn mú, wọ́n á kàn lò ó Tó ti ń sìn.
Wọ́n á kàn lò ó.
À ń gbìyànjú láti ṣe irú àwọn nǹkan báyẹn ní oríṣiríṣi nípa ewé àti egbò. So bí ó ṣe jẹ́ nìyẹn. Àwọn nǹkan tá a wá ṣe tẹ́ fi bá wa níbí tó ti ń sìn. Then àwọn nǹkan míì tí wọ́n fẹ́ ká tún sọ̀rọ̀ lórí, òun náà ni nǹkan jẹ̀díjẹ̀dí. Ṣé rí àìsàn jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn àìsàn ńlá ni tí àwọn èèyàn á kà kún. Ẹ máa wo jẹ̀díjẹ̀dí yẹn, tó wáyé pé jẹ̀díjẹ̀dí ń ṣèyàn, ọ̀nà kan náà ló lè gbà. Kò pé ah ok, ògùn jẹ̀díjẹ̀dí lè lò ó, òun náà máa lò, kò lè bá wọn bẹ́ẹ̀.
Pé kì í ṣe pé torí pé Mr. A ó lo oògùn jẹ̀díjẹ̀dí kan, Mr.
eléyìí náà máa lò ó.
B náà Bóyá máa lò.
Bẹ́ẹ̀ kọ́. Ìyẹn náà wọ́n fi ń rẹ àgbo. Tó máa rẹ àgbo jẹ̀díjẹ̀dí, tẹ́lẹ̀ máa lò á ní à ó da fóun, tẹ́lẹ̀ bá lò á ní kò da fóun, because ara jẹ̀díjẹ̀dí ni pé kídìí èèyàn ò yọ. Ara jẹ̀díjẹ̀dí ni pé kídìí èèyàn má ti yọ rárá rárá, bọ̀ kó máa yàgbẹ́ ẹ̀jẹ̀. Ìdí ẹ̀ ò yọ o, bọ̀ tó bá ti gbọ̀nsẹ̀ báyìí, tó máa wo ìgbọ̀nsẹ̀ báyìí, á rí ẹ̀jẹ̀ lórí ẹ̀.
Àbígbé oníkun.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí ẹ̀jẹ̀ tó máa rí lórí ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ tó máa ń wá láti inú spleen ni, nínú inú, ní ìdàgbé ń digest, ní intestine nǹkan ìdàgbé ń digest. Ẹ̀jẹ̀ máa pọ́n, ó máa light. Ẹ̀jẹ̀ gangan tó wá láti inú ara gan ni, real blood ni. Ẹlòmíì á kàn ya ẹ̀jẹ̀ báyẹn. Ṣe pé ó di jẹ̀díjẹ̀dí oríṣi méjì. Ẹlòmíì tiẹ̀ ní pé ìgbọ̀nsẹ̀ máa le, tó yẹ pé Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló máa ń yàgbẹ́ tiẹ̀.
ìdí ó mọ̀ fà ya.
Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tó bá máa yàgbẹ́ yẹn báyìí, ìgbẹ́ yẹn á ti wá bu, gbogbo ara ẹ̀ á wá funfun, ìgbẹ́ yẹn ti pẹ́nu lára ẹ̀. Tó ti ń sìn, ọ̀tọ̀ ni jẹ̀díjẹ̀dí yẹn. Ọ̀tọ̀ ni jẹ̀díjẹ̀dí ẹlòmíì kò ní yọ, á wà nínú, á dẹ̀ máa ró lẹ́yìn.
Ọ̀pá ẹ̀yìn á máa pariwo ọ̀pá ẹ̀yìn ni o, ọ̀pá ẹ̀yìn ni o.
á kàn máa ró gbogbo gbà ni, á kàn máa ró gbogbo gbà ni. Bí jẹ̀díjẹ̀dí ṣe lọ nìyẹn. So tí ẹ máa lo èyí tí ò jẹ́ kí èèyàn rí gbọ̀nsẹ̀ ṣe, tó pé tiẹ̀ ní pé ó ń ṣe gbọ̀nsẹ̀, ìgbọ̀nsẹ̀ ti pọ̀ jù ní tiẹ̀, ṣé kò bára wọn mu? Tó lo jẹ̀díjẹ̀dí tó pé ẹ tó pé à tiẹ̀ mi ò rí ẹ, ẹ̀yìn máa ń dùn mí ni, tó wá fi lo ètò pé ẹni tí di ẹ̀ yọ, ó yàtọ̀ síra wọn. Ẹni tí tiẹ̀ ò yọ, tó pé wà nínú tó dẹ̀ ń rà dáàmú, n tó máa lò yàtọ̀ síra wọn. Wọn láyé ṣe àwọn oògùn ẹni oríṣiríṣi. Ẹni tó pé tiẹ̀ ń sìn, ìgbọ̀nsẹ̀ tiẹ̀ máa ń le ni, a lè kó já ewé jìnrìn àbí ewé efinrin, kó máa gbo méjèèjì, tó máa fi iyọ̀ sí, tó bá bẹ̀ sí lò, ìgbọ̀nsẹ̀ á rọ̀. Constipation nìyẹn. Ìkejì ní tí wọ́n pé tíìdì yíyọ tó ń pè ní hemorrhoid, tó pé ó máa yọ, ó máa yọ. Ọ̀tọ̀ ní hemorrhage tó pé ẹ̀jẹ̀ kan máa kán nìyẹn. Ṣé ẹ̀jẹ̀ tó máa ń kán yẹn ló burú jù?
Tẹ́jẹ̀ máa kán.
Akọ ó yàgbẹ́ tó báyìí, ẹ̀jẹ̀ á dẹ̀ máa kán bẹ̀. Bẹ́ẹ̀ kí obìnrin ṣe nǹkan oṣù. Ṣé rírù yẹn, òun ló máa ń fa, wọ́n máa ń pè ní cancer of the rectum. Tó yẹ pé ibi tí ó ti ń ẹ̀jẹ̀ ti gbé ń jáde, ó ti lójú egbò. Tí gbọ̀nsẹ̀ bá ti lè tó máa ti lè gbin díẹ̀ báyìí, ẹ̀jẹ̀ á jáde ńbẹ̀. Ṣé rí gbọ̀nsẹ̀ tó wá ń jáde yẹn, tó wá ti ń kọjú ojú ibẹ̀ yẹn, á máa reabsorb sínú ara ẹ̀. Ibẹ̀ yẹn á padà di infection, á ní infection, á di cancer. So òun ni àwọn nǹkan bẹ́ẹ̀. So jẹ̀díjẹ̀dí ẹ póríṣi mẹ́rin, ó nídìí ẹ̀kọ́. So ẹni tí anybody tí ìbẹ́ tó yẹn máa ń ṣe, àwọn ewé tí èèyàn lè lò sí, tí èèyàn lè lò sí ó wà. Mo sọ nípa ti tí gbọ̀nsẹ̀ bá lè ń sìn, èyí tẹ́ pé ìgbọ̀nsẹ̀ èèyàn tó pé ó kàn jẹ́ pé ìdí ẹ̀ kàn ń yọ ni. Ìdí ẹ̀ tí ìdí ẹ̀ bá ń yọ, àkọ́kọ́ ní kó fa rẹ̀ tó wá kọ́ ṣe gbàrà ni pé kókó ṣọ́kì lòun máa ń jẹ tí ò bá wọn lára mu.
Ice cream tó mú.
Ẹlòmíì ice cream.
Rice àjẹfẹ́ kú.
Ẹlòmíì gan wá pa búrẹ́dì ló máa ń jẹ tó bá le bíi meat pie tó lé tí ò ní fibre nú. So ẹni tó bá ti ń jẹ oúnjẹ tó kò ní fibre nú, oúnjẹ yẹn máa le, ó lè ya ojú díẹ̀, ó máa le. So wá wá ti kìnìún yẹn jáde. So nǹkan tó máa ń jẹ yẹn máa weak iṣan tó wà níbi ihò ìdí. So nípa eléyìí, ó nídìí ẹ̀kọ́. Jẹ̀díjẹ̀dí nǹkan tó bá gbà tí èyí bá pọ̀ lára, ní tó máa ń fà lára ọkùnrin, ó máa ń jẹ́ kí nǹkan ọmọkùnrin, ó máa ń jẹ́ kó súnkì, kò ní jẹ́ kí nǹkan ọmọkùnrin ó le. Ẹlòmíì nǹkan ọmọkùnrin ẹ ti kú pátá, kí ló fà á ni pé níbi nǹkan jẹkújẹ ni. Ẹlòmíì á ní pé òun ò kí ń mu mineral, sí pé bíà ló máa mu, bíà náà ní ṣúgà tí ti yẹn ń sìn. So gbogbo nǹkan yẹn ló dùn. So ẹni tó bá ti wá rí pé jẹ̀díjẹ̀dí wà lára òun, kókó ṣọ́ra fún nǹkan tó bá ti dùn. Nǹkan tó bá ti dùn, kó ṣọ́ra fún, kó máa jẹ nǹkan tó bá pé ó bá ní fibre àbí hemorrhage bíi ewébẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, kò ní jẹ́ kí ìgbọ̀nsẹ̀ máa le jù. So ẹlòmíì kẹ̀dẹ́kẹ̀ tó pé yàtọ̀ sí nǹkan dúdùn lára ọkùnrin tó ń jẹ yẹn, Tó pa nǹkan ọmọkùnrin yẹn, ó máa yẹ kó weak, ìtọ̀ ṣúgà náà lè dé tó ti ń sìn. So àfi ká ṣọ́ra fún nǹkan tó bá ti dùn. Tí máa ń jẹ nǹkan tó bá ti wá dùn, kó gbìyànjú kó òun ṣiṣẹ́ tó máa fi máa làágùn. Ó lè máa roko, ó lè máa ṣe sport, so kò ìlàágùn yẹn máa jáde lára ẹ̀, kò ní lè máa dúró sí lára. So nípa báyìí, gbogbo ẹ̀ ló ní ẹ̀kọ́ nípa ewé àti egbò. Ìgbẹ́ tó bá ní kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, tó bá rí pé ó wá ń dà wọ́n láàmú, ó ti wá lóògùn sí lóògùn sí tí ò lọ, kó pe nọ́mbà wa, àá fún ní ìmọ̀ràn àtọ̀nà àbáyọ. Tó ti ń sìn, àá fún ní ìmọ̀ràn nípa ewé àti egbò tí ọ̀nà àbáyọ tó pé àwọn tó wá fi lè wà dáadáa. Ṣé àwọn ti ń sìn? Nípa ti jẹ̀díjẹ̀dí tó bá kọlu nǹkan ọmọkùnrin èèyàn, ó ní tí èèyàn máa lò sí. Àkọ́kọ́ ni pé a máa treat jẹ̀díjẹ̀dí yẹn, a dẹ̀ máa fún ní àwọn oògùn ìdákọ̀lẹ̀. Tó yẹn la ṣe òpómúléró, a ṣe sàgbàdéwé, a ṣe pílà, a ṣe oskonto, tó gbogbo àwọn eléyìí ń ṣiṣẹ́ papọ̀ fún ẹni tó bá ní jẹ̀díjẹ̀dí àti ẹ̀yìn. Yàtọ̀ sí yẹn náà, àwọn àìsàn míì wà tó máa ń fà fún obìnrin yẹn. Jẹ̀díjẹ̀dí tó wá pọ̀ lára obìnrin fúnra rẹ̀, ó lè fà á kẹ́yìn máa rójú, ó lè fà á kí nǹkan ọmọ oṣù ẹ̀ kó má wà dáadáa, ó lè fa àti rọ́mọ bí ẹ̀ náà tó máa di lọ́wọ́. Tó bá ti rí àlàyé tá à ń gbọ́ yìí, kó kọ́kọ́ ṣọ́ra fún nǹkan dúdùn, kó dẹ̀ pè wá lórí aago àbí kó yọjú sí wa láti wá gbọ́ àlàyé àti ọ̀nà àbáyọ, nítorí pé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn àìsàn kéékèèké àwọn ló máa ń di ńlá. Tí àìsàn nǹkan dúdú tó bá ti pọ̀ jù lára, á di nǹkan láti pé apá owó lè má kà ń gbà mí.
Apá owó lè má
ó lè má kà. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wa, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àmín.
Ṣe rí ewé àti egbò tọ́lọ́run jogún fún wa nílẹ̀ dúdú yìí, ah, Ọlọ́run ṣàǹfààní tó pọ̀ fún wa o. Kí ló fà á ni pé tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò ó, á mọ̀ pé ó wà dáadáa jù, side effect ò sí. Ẹnìkan pè mí lánàá nínú àwọn customer mi ní UK, ó ní kidney problem. Ó wá jẹ́ tó máa ń pè mí dáadáa, àjọ máa ń sọ̀rọ̀, àjọ máa ń sọ̀rọ̀. Ó lọ kàwé ń bẹ̀ ni ní kíní ẹ̀ fẹ́ wá ṣẹlẹ̀. Ó wá ń sọ fún mi pé àwọn èèyàn wa ò mọ kinní kan. Tó bá lọ sí dialysis, tí dókítà bá kọ fún ẹ pé ní UK ni wọn, tó bá kọ fún ẹ pé jẹ́ kán fa omi tó máa ṣẹ́ nínú ìtọ̀, kó máa ṣẹ́ omi nínú ìtọ̀ ni, omi tó máa ṣẹ́ yẹn máa kọ́ ṣẹ́ ju 1 litre lọ. Ó tó wá dọ́dọ̀ wọn, tó wá rí pé èèyàn dúdú ni ẹ, wọ́n á ṣẹ́ 2 litres.
Lóde.
Ó ní wọ́n yẹn ṣe, ó náà ṣe bẹ́ẹ̀ fóun, ó lòun ti lọ, òun ti write wọn, ti lọ sue wọn sìn. Ó ní wọ́n á ṣẹ́ 1.5 litres nígbà mi. Ó tó àìsàn báyìí, ìyẹn máa kọ́yàn ni. Ẹnìkan òun á lọ sí ibi tó hospital tóun lọ tó yẹ síjọba yẹn, wọ́n á lọ sí hospital gbèmí private. Wọ́n wá sọ pé àwọn arábìnrin ló fẹ́ pa ẹ o, wọ́n máa bà kidney ẹ jẹ́ o. Ó ní máa yẹn sọ pé tó wọ́n á sọ pé bẹ́ẹ̀ kọ́, kó wọ́n á witness òun court. Òyìnbó nìyẹn náà, òyìnbó náà lélẹ́yìn náà. So nípa wa èèyàn dúdú, ẹ báyìí ká para. Òyìnbó ń gbìyànjú, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n tó bá ti di wípé àwọ̀ méjì gbà mí, wọ́n máa ń fi ń ṣe dáadáa bí kàníkà pè fúnra wọn. Kí ti ń sìn nípa báyìí, ẹ má yẹ ká bora wa pa, ẹ jẹ́ kí gbogbo wa padà sí nǹkan ìbílẹ̀. Lódodo, ẹlòmíì àti pé àti ra ilé, àti ra ilé, àti ra ilé, àti ra ilé lóòótọ́, ṣùgbọ́n àwa ti náà living witness tó lè ṣe testimony nípa àwọn òògùn tá à ń ṣe. Àti dá àwọn tó ṣe pé living witness tó lè ṣe àyè pé bẹ́ẹ̀ ni, tó dẹ̀ kò ní ọ̀hún tó wọ́n bá wa nílẹ̀ yìí, tó wọ́n wo bí tá ti ń gbé ń ṣiṣẹ́, wọ́n wá wo farm wa, wọ́n wá wo factory wa, wọ́n wá rí pé ah, eléyìí kò sí àmúlùmálà nú ẹ̀ o. A ní àwọn èèyàn kan ní US lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé ó fẹ́ lọ ṣe course ní Canada, wọ́n ní wọn ò jẹ́ kó lọ nítorí pé ó ní hepatitis B.
Hepatitis B yẹn, mo ti rí ẹni tó pè mí rí pé ìlú èbó lòun wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ó ti àìsàn burúkú ló gbèdèrò bí.
Wọ́n dá padà sí.
Wọ́n ní wọ́n dá padà ní o.
Ẹni ọdún fẹ́ ní náà nìyẹn. Mo fi Ọlọ́run bá búra àtìlẹ̀ tí màá wọ̀sùn kò í búra. Mo fún ẹni ẹni organic organ tó ti ń sìn.
Lára àwọn oògùn yẹn.
Lára àwọn oògùn wa yẹn, òun ló lò ó lò láàrin oṣù 2, ó padà lọ sí test yẹn, wọ́n ní kò sí lára ẹ̀ mọ́. Mo fi Ọlọ́run bá ẹni Ó pọ̀ lára rẹ̀ nítorí pé táwọn bàbá ti ń lò nìyẹn.
Hepatitis B pòórá.
Ṣe bí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni náà.
Ẹnu sọ yìí, ó ti ń rù.
Ah, tí òun tàn ẹni kó ń tàn pè mí.
Mi ò lè ná mi mọ́, ó dùn mí o.
Tó ti ń sìn. Ẹni tí mo ń sọ yìí, tọ́nà bá ṣe, mo ti ní kó ṣe voice note wá, kó sọ ibi tó wà, kí wọ́n fi lè mọ̀ pé bẹ́ẹ̀ ni. Kò ń ṣe pé lọ kábọ̀. Àwọn tá à ń ṣe, mo fi Ọlọ́run bá tó dá mi búra, àwọn èèyàn ń dúpẹ́ lórí ẹ̀. Ṣe rí àwọn ẹlòmíín wà tó yẹ pé níbi ẹwọ ọ̀rọ̀ nǹkan ọmọkùnrin tá à ń sọ yẹn, àwọn kan ti lọ lo drug Viagra, tí pé sildenafil tó ti yẹ sìn, tó máa lo oògùn yẹn, ẹsẹ̀kẹsẹ̀ báyìí nǹkan ọmọkùnrin wọn máa le. Tó máa fẹ́ lo oògùn ìbílẹ̀, nǹkan tó máa fẹ́ kó sáré ṣe lẹ́ẹ̀kan náà ni oògùn ìbílẹ̀ ò rí bẹ́ẹ̀. Tó bá ti lo oògùn ìbílẹ̀ kan, Tó bá ti lo oògùn ìbílẹ̀ kan tó pé ó kọ́ sáré lẹ́ẹ̀kan náà, Ṣọ́ra, nǹkan burúkú náà fún ẹ lò.
Kì í ṣe magic. ṣọ́ra ẹ̀.
Ṣe rí ewé àti egbò tó máa ń ṣe ni pé tí ọmọ bá rù lénìí sẹ́, tó bá ní ọmọ yìí, ẹ kàn máa fún lóúnjẹ báyìí kó lọ sanra o. Tó bá fún lóúnjẹ lénìí, tó bá sanra láàárọ̀ ọ̀la, ẹ lọ wádìí ẹ̀wò, nǹkan mi ti wà ń bẹ̀. Bí ewé àti egbò ṣe rí nìyẹn. Tó bá fẹ́ lo ewé àti egbò kí nǹkan ọmọkùnrin yẹn kó bẹ̀rẹ̀ sí lágbára, wàá lò ó, máa take time bí oṣù kan tóṣù 2.
díẹ̀ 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 Díẹ̀.
Èèyàn díẹ̀ díẹ̀ lè máa ń ga, kò lè ga lẹ́ẹ̀kan náà, àbí?
Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ni ewé àti egbò ṣe rí, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́, àwọn ẹ̀dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀. Àwọn tó pọ̀ ń lo àwọn oògùn wa, tó farabalẹ̀ láti lo àwọn oògùn wa, mo fi ọ̀rọ̀ bọ̀rọ̀, àwọn ń dúpẹ́ lórí ẹ̀. Ká lè bí àwọn tó pọ̀, àwọn míì fẹ́ ká sọ́rúkọ àwọn míì fẹ́ ní ẹ má sọ síta tètè ń sìn. Hepatitis yìí, living witness lòun náà.
Nípa wípé wọ́n lo ewé àti egbò, organic organ powder tá a ṣe yẹn ni, any organs ara tó bá fẹ́ bàjẹ́, á tún ṣe. Wọ́n lọ sí test náà ní àwọn tó ní pé kò ní kíní yẹn ń gbà yẹn lẹ́ẹ̀mejì tó kọ́ lọ, tó wọ́n fún ní visa yẹn, tó wọ́n fún níwèé yẹn, ó tún wá padà lọ ṣe nísìnyí, wọ́n ní kò sí lára ẹ̀ mọ́. Ó tún wá padà pé ṣé bàbá tí mo lè máa lò sí? Mo ní kó máa lò lọ, kò dà láàmú. Ewé àti egbò ni, kò sí kẹ́míkà ní tá à ń ṣe.
Pé kò dìgbà téèyàn bá tó sì gbìyàn tó lè máa lò ó.
Kò sí.
Ó lè máa defend àìsàn.
Ẹni tí ò fẹ́ kí liver òun bàjẹ́, tí ò fẹ́ kí kidney òun bàjẹ́, tí ò fẹ́ kí heart òun bàjẹ́, organic organ powder la ṣe.
Àwọn tí máa ń mu igi funfun tí sunkún náà tán, mu sìgá, mu gbó, àwọn gan ló dáa fún jù nìyẹn.
Bẹ́ẹ̀ni, àwọn tó bá ti ń mu sìgá tó bó ti affect the kidney wọn, nǹkan méjì náà máa ń prescribe fún wọn. Lego mixture tó jẹ́ blood purifier, because chemical tó wà nínú tobacco yẹn á ti wọnú ẹ̀jẹ̀ wọn. So àwọn ẹni kan lo Lego, kọ́ dẹ̀ lo organic organ.
Èèyàn lè flush ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni. Tó bá bẹ̀rẹ̀ sí lò, ara wọn á wà òkè.
Èèyàn á fọ ẹ̀jẹ̀
Gbogbo nǹkan tó ti gbé sí chemical tó gbé sára ẹ̀, but kọ́ máa padà sí díẹ̀ mọ́ o, kọ́ máa padà tó mú mọ́ o tètè ẹsẹ̀, because ó dàbí ẹni pé ẹni tí ó fi gbẹ fọra ni, tó wá mú ọkọ̀ tó fi fọ̀ kúrò, tó wá tó fi gbẹ fọra rẹ̀ gbẹ́ àkọlé, ó yìí máa rùn lára ẹ̀. So àfi kó jìnnà sí i. Àwọn tó ṣe kínní gan, wọ́n kọ sí lára pé ó máa ń pààyàn kékeré. So ẹni tó bá fẹ́ kú kékeré ni kó máa lọ rà á tètè ẹsẹ̀. So fún tobacco àbí èèyàn mú nǹkan kan tó ń dà láàmú ní lung, kó máa lo organic organ àti Lego mixture, ó máa clear. So àwọn living witnesses wà àbí living witnesses ti wà tó lè sọ pé testify lórí nǹkan tá à ń ṣe yìí pé àwọn dúpẹ́ lórí ẹ̀. Kí ló fà á ní pé gbogbo ètò bá ṣe báyìí, a máa ti research lórí ẹ̀ dáadáa. Ewé yìí o, kí ni toxicology tó wà nínú ẹ̀ o, ìyẹn ni poison tó wà nínú ẹ̀. Gbogbo ètò ẹ̀rọ yìí, òun náà ló ní poison. Òun dẹ̀ ló ní important part ẹ̀ náà, content ẹ̀ tó pé ó fi ń tọ́jú èèyàn. So ẹ̀wọ̀n náà kàn wá kọ́ nípa ẹ̀, nípa pé ewé yìí, kí ni poison tó wà lára ẹ̀, dẹ̀ kí ni wúlò tó wà lára ẹ̀ tètè ẹsẹ̀. So research náà la fi ń pa àwọn tàbí ń ṣe àwọn oògùn yẹn jáde lóríṣiríṣi. Lẹ́yìn gbogbo àwọn oògùn wa, Lego mixture ó ní NAFDAC, Osokoto capsule ó ní NAFDAC, Osokoto mixture ó ní NAFDAC, pillar ó ní NAFDAC, àti ṣe yẹn NAFDAC yẹn náà. So gbogbo àwọn oògùn wa yẹn tọ́wọ́n yẹn dẹ̀ rí pé òun ṣiṣẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ sí pharmacy nílùú Abẹ́òkúta yìí, ẹ máa rà àwọn oògùn wa rà bẹ́ẹ̀. Dé ìlú Èkó, ẹ máa rà àwọn oògùn wa rà. Ó wà nílùú òyìnbó, ó wà ní Manchester, ó wà ní London, ó wà ní New York, ó wà ní Indianapolis. Kí ló fẹ́ ni pé oògùn yẹn ló ń polówó ara ẹ̀ títí yẹn sìn, oògùn yẹn ló ń polówó ara ẹ̀. So ẹ̀yin ará mi tẹ́ ẹ̀ ń gbọ́ mi nílé, wọ́n tó bá ní kùdìẹ̀kudiẹ ní ara, má bora ẹ̀ pa, má bora ẹ̀ pa, gbìyànjú kó lo ewé àti egbò. Ọlọ́run dá ewé àti egbò fún àwa dúdú, ó wúlò fún wa púpọ̀. Àwọn òyìnbó náà ọ̀dẹ̀ ti rí pé ó wà òkè. Ẹ wo àwọn ní ọ̀hún yẹn sìn, àwọn tó jẹ́ Chinese, wọ́n kó oògùn tí wọ́n wá, wọ́n ní traditional supplement. Àwọn tí India, àwọn náà ti kó tí wọ́n wá tó wà ní tó ní traditional supplement.
Àwa wá ń kọ́.
Àwa wá kúlà wá ń ṣe. So ti ń sìn. So nípa báyìí, ẹ báyìí ká bora wa pa o. Ẹ̀yin tí ibikíbi tẹ́ bá ti wà, àwọn oògùn á tó yín lọ́wọ́ fún ara wíwó, kára máa dùn yàn ní gbogbo ìgbà, kí orí máa fọyàn gorogo. Ẹlòmíà ní orí fọ́ ló máa ń fọ́ òun ní gbogbo ìgbà. Ẹlòmíà lóyìn máa ń kọ́ òun sí, ó léwu, àní rí àìsàn rọpárọsẹ̀.
Àmín o.
Ẹni tó wáyé pé àyẹ̀ ń lù kílo kílo kílo, BP ẹ̀ high àbí ṣúgà ẹ̀ pọ̀, ẹ pé bàbá Aládò sórí nọ́mbà yìí: 08028121088, 08028121088.
Wọ́n lù kìkìkì.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Á fún wa ní ìmọ̀ràn, á fún wa ní àlàyé àwọn tí a lè lò, tí a lè lò, tí a lè lò lóríṣiríṣi. Nígbà tí wọ́n bá sí fáwọn wa bí ń jọ́ sí, ẹ bá ṣàlàyé àwọn ewé oríṣiríṣi fọ́wọn èèyàn nígbà yẹn náà, ètò wúlò fún wa nígbà yẹn náà. A tún sọ ohun táwọn èèyàn tún lè ṣe, tó tún lè ṣe, tó tún lè ṣe. A sọ nípa ewé efinrin, bó ṣe ń prevent cancer. A sọ bí a ṣe ń lò tá a fi ń tọ́jú cancer. Ọ̀tọ̀ ní kí wọ́n prevent ẹ̀, ọ̀tọ̀ ní kí wọ́n láti fi tọ́jú ẹ̀. A sọ nípa ewé òrúwọ, a sọ nípa ewé àbáwọ̀dá, a sọ nípa ewé ọ̀gẹ̀dẹ̀. Sọ nípa báyìí, ìmọ̀ ni. Ìwọ tó bá rí pé kùdìẹ̀kudiẹ ní ara, tó wá gbà pé Ọlọ́run tó dá ẹ ló dá ewé àti egbò yìí, ló bu Ọlọ́run bá wàhálà àlàáfíà tó bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Lórí ọ̀rọ̀ cancer, ẹnìkan sọ pé ewé ọparun yìí náà tún máa wo cancer.
Ẹ bẹ́ẹ̀ ni, ìmọ̀ ń lọ lórí ẹ̀.
Wọ́n ní igi ọparun ń wo cancer.
Ìmọ̀ ń lọ lórí ẹ̀. Ẹ rí i pé àwọn Chinese ńgbà kan, wọ́n ṣe science kan, mo study kìnní yẹn ńgbà yẹn. Kí ni wọ́n ṣe ní pé ṣé àwọn igi ọparun tẹ̀ ń wò yìí, tó bá wọnú ẹ̀, ó máa ń ní omi nínú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí omi yẹn? Wọ́n á kó omi yẹn, wọ́n dà sínú kòkò. Wọ́n wá mú èyí tó jẹ́ ọ̀mùnú àwọn ewé eléyìí, wọ́n fi ń sè. Bàtà wọ́n fi wá sè, wọ́n wá sè jáde bíi tíì. Wọ́n wá sọ pé ó ń prevent cancer. Ṣé ti ń sè? So wọ́n náà ń develop lórí ẹ̀. Iye ọparun dẹ̀ wà lọ́dọ̀ wa púpọ̀ níbàyìí.
Rẹpẹtẹ ìmọ̀ rè.
But àwọn táwa náà ń ṣe, tó bá sọ pé ewé Ewé ejì efinrin, a fi ń prevent cancer. Táyà fi ṣe tá máa fi lò láti fi cure cancer, ó pẹ̀lú tá à ń lò pẹ̀lú ẹ̀ náà.
Ìyẹn ọparun yìí.
Ọparun yẹn pẹ̀lú ẹ̀. Then àwọn nǹkan míì pẹ̀lú, ó pẹ̀lú oríṣiríṣi. Mo sọ ń gbà yẹn náà bí bá ṣe máa ń lo eku asín, wípé eku asín yẹn ó ní poison, ó ní venom kan nínú. Venom yẹn tí èèyàn bá lò, òun àti cancer kí ni cell tó yẹ cancer máa ń bàjẹ́ yẹn kò fara ṣe pé àwọn òyìnbó ṣe tó wá ní pé èèyàn ní cancer sí, wọ́n máa ń fún wọn ní kíní kan tó wá ti lò. Mi fẹ́ polówó nǹkan wọn ni o. Wọ́n á fún wọn pé kọ́ lọ lò, tó wá ti lò kíní yẹn, kíní cancer yẹn á dúró, but á tún máa affect nǹkan mi lára wọn. Irun wọn lè bá wù mọ́, irun orí wọn lè bá wù mọ́.
Bẹ́ẹ̀ ni wọn ní irun mọ́, irun wọn ò fẹ́ lẹ́.
So àwọn ètò yẹn náà wà. Kí n tó ń lò yẹn, venom tí wọ́n fi ṣe kíní yẹn, ara eku asín ni. So ó ní àrísàṣẹ náà ni o.
Ni wọ́n ti yọ.
Àfi padà rí pé à nígbà wọn bá gan ṣe òun náà ara yín padà sí i. Bóyá àwọn ìwé tó gbà láwọn wọn tó gbà jọ sí tó lọ tún ṣe.
Kàkàǹtì ogun wọlé Yorùbá ń bí làwọn èèbó ń lò.
Òyìnbó ṣe bẹ́ẹ̀. Òyìnbó á kó àwọn nǹkan, wọ́n á lọ research rẹ̀, wọ́n á dẹ̀ ṣe, wọ́n á ṣe irú ẹ̀ jáde, wọ́n á dẹ̀ ṣe nǹkan yẹn, wọ́n á ṣe jáde, content jáde. So ó wà ń báyìí, ṣùgbọ́n tá a bá lò tọ̀dọ̀ wa, kò ní side effect bíi pé kó máa irun orí wọn kó wá pa, irun abẹ́ wọn kó wá pa, irun abẹ́ wọn kó wá pa. Eléyìí á ṣiṣẹ́ yẹn, but nǹkan tó ewé àti egbò need ni pé ó ní pé òun ní sùúrù, ó máa take time.
A máa lò díẹ̀ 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 díẹ̀.
Take time tá a sọ yẹn náà, ó lè pé láàrin 2 to 3 months èèyàn á wà òkè. So ewé àti egbò dáa, but tó bá rí kùdìẹ̀kudiẹ ní ara, yọjú sí wa ká fún wa ní ìmọ̀ràn. Ẹnìkan ò mọ̀ tán, ṣùgbọ́n ìta àmọ̀ yìí, à ń gbìyànjú àti kọ́ àti kọ́ àti kọ́ sí. So ló jẹ́ ká ṣe àwọn ògùn oríṣiríṣi jáde. A dẹ̀ dúró ó ti ń sìn, a dẹ̀ dúró, wọ́n ń ta ògùn ń jáde, ó ń jáde, àwọn èèyàn ń rà, wọ́n dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀.
Níbo làwọn èèyàn ti lè rí àwọn egbògi yín rà lẹ́kọ̀ọ́?
Ní Èkó, ẹ tó bá wà ní Ègbè, ní Ègbè.
Ìkọ̀tún Ègbè.
Ìkọ̀tún Ègbè, ó máa rà ní Sẹ̀lẹ̀ bus stop. Ó máa rí àwọn oògùn wa rà ńbẹ̀. Nọ́mbà yẹn náà ni kó pè. Ẹ tó bá wà ní side Agége, kó tó ń wá sí Òkè Àró, Òkè Àró, Jọlá Oṣó bus stop ní Òkè Àró, á rí àwọn oògùn wa rà ńbẹ̀. Ẹni tó wá wà ní Ìkòròdú, á rí ní Àgbẹ̀dẹ, kó pe nọ́mbà yìí: 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Tó bá ti pe nọ́mbà yẹn, á júwe ibi tó bá súnmọ́ àdúgbò wọn fún wọn. Gbọ́dọ̀ káyọ̀ ojúṣe mi gangan, kó wọn bọ̀ nílùú Abẹ́òkúta, á bá mi ní farm mi báyìí, àbí kó bá mi ní ọ́fíìsì tàbí ń ṣe research. Ẹ rí i pé company méjìlá ní. A ní Holy Peace Herbal Ventures, a ní Aládò Research Center. So wọ́n á bá mi ń bẹ̀, á lè fúnra ní ìmọ̀ràn àtàlàyé, àbí wọ́n á lè ráwọn oògùn ara. Àwọn tó fẹ́ tó tà, wọ́n pe nọ́mbà yẹn náà ní kán pè, wọ́n á ráwọn oògùn ara. Nílùú ọba, ó wà ní Manchester, ẹ máa rí àwọn àdírẹ́sì lórí screen. Ó wà ní London, ẹ máa rí àdírẹ́sì lórí screen. Ó wà ní New York, ẹ máa rí àwọn oògùn rà ń bẹ̀. Then ó wà ẹni tó yẹ pé main distributor lamẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, Indianapolis ló wà, ẹ máa rí àwọn oògùn wa lóde rẹpẹtẹ. Àwọn tó fẹ́ tó ta náà sí ló ń kó lọ́dọ̀ ẹ̀ ń sìn, wọ́n ti ń rà ń bẹ̀. So pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tó gbógun yẹn. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 07031002744, 07031002744 tàbí 08028121088, 08028121088. A ò ní ṣe àárẹ̀ tí ò gbógun.
Àmín, àmín, àmín. Ẹja tó mọ̀ bóyá àtúnréwé mi tí ó ṣe ọmọ aráyé láǹfààní lórí ìrìn yìí o. Ìsan lélẹ̀ kí lè wúlò ohun kankan ṣá.
Ah, ó wúlò, ó wúlò. Tí obìnrin bá lóyún, wọ́n máa ń sábà sè é láti fi mọ́ra fún Un.
Ní ewé yìí?
Wọ́n á sè, wọ́n á ní kí wọ́n sè wọ́n ewé, wọ́n á fi mọ́ra, wọ́n máa fi máa mọ́ra fún obìnrin.
Obìnrin tó lóyún. Igbó làwọn kà sí tá a máa ń san gbó ẹ̀ dànù. Èwo leléyìí?
Ẹ ginger lélẹ̀.
Atalẹ̀.
Ewé atalẹ̀ ètò ń sìn. Ewé atalẹ̀ yìí, a máa ń pò mọ́ àlùbọ́sà ayù. Tó bá ti lọ̀ mọ́ àlùbọ́sà ayù, ó dáa fún ẹni tó bá ní ìtọ̀ ṣúgà. A máa pò mọ́ àlùbọ́sà ayù, a máa fi èso abèrè sí.
Abèrè.
Abèrè, a máa fi ṣe àgúnmu ètò ń sìn. Tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó dáa púpọ̀ fún. Then àwọn míì tó máa tún ṣe ọbẹ̀ náà, tó máa lo atalẹ̀ yìí pẹ̀lú àlùbọ́sà ayù, wọ́n lè fi ṣe spices sínú ọbẹ̀. So kò ní jẹ́ kí BP yẹn máa high, kò jẹ́ kí BP yẹn máa high, because garlic àti òun bíi anti, kí wọ́n porúkọ ẹ̀ ni tí o bí antioxidant ni. So gbogbo àwọn tó bá jẹ́ chemical ara tó lè kó bára, ó dáa fún púpọ̀. Tó yẹ pé àwọn òyìnbó gan, wọ́n ṣe tablet lásán fún garlic.
Àlùbọ́sà ayù ẹ̀, wọ́n ṣe tablet ẹ̀. Òun náà wọ́n ṣe tablet ẹ̀ náà. So kẹ́lẹ́ mọ̀ pé
Lọ́dún tá a máa lò káwọn fi ṣe bẹ́ẹ̀, káwọn ṣe bẹ́ẹ̀ jẹ́.
Pé kò ń ṣe, kò sí tuntun nú ẹ̀. Tó bá dé chemist, tó bá fẹ́ ra garlic tablet tó wà ń bẹ̀, àlùbọ́sà ayù náà dẹ̀ ni. Ó dẹ̀ ń gbìn dáadáa lọ́dọ̀ wa ń bí gan. Tí adé Haúsá, ó gbìn gan, ó wù dáadáa gan. Bẹ́ẹ̀ náà ni ata rẹ̀, ó ní alágbìn sí ìbàyẹn sìn. So ó wúlò fún ara púpọ̀, ewé àti egbò. Ẹ má yẹ kí ẹnìkan ó tàn á jẹ. Àǹfààní tó wà ń bẹ̀ náà ni pé kò wá sí kẹ́míkà nù òun. Ẹni tó fi kẹ́míkà sí, tó bá ní wọ́n ẹwọ wọn turkey, àwọn chicken turkey tó ń gbé Yẹ pé ìdá tó kẹ́míkà tó fi preserve ẹ̀ ní problem rẹ̀.
Turkey tó ń rú wálé. Bẹ́ẹ̀ ni, èmi tí ẹ fẹ́ jẹ.
Tó máa ṣe anything náà, kẹ́míkà tó fi preserve ẹ̀ ò ní omi tó gbà. Gbogbo táwa wá ń ṣe, omi ìrèké la fi ń preserve ẹ̀. Tó ti ń sìn, omi ìrèké, gbogbo àwọn preservatives tó ń ṣe àníjẹ́ lò.
Lẹ́yìn oyin àtomi ìrèké.
Oyin àtomi ìrèké náà ni kẹ́ni ń sìn. Tí oyin àtomi ìrèké yẹn mo ti sọ, àwọn kan ti bẹ̀rẹ̀ sí í ṣe, tó yẹ pé àwọn tó ń ṣe oògùn ikọ́ ti ń lò ń sìn. Oyin àtomi ìrèké nìkan.
Àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí Wọ́n máa tó gbó láìpẹ́.
Wọ́n ti ń so. Ọ̀gẹ̀dẹ̀ ti ń so. A sọ nípa ọ̀gẹ̀dẹ̀, ìwúlò ọ̀gẹ̀dẹ̀ náà.
Ẹran àlétí o.
A sọ nípa ìwúlò ọ̀gẹ̀dẹ̀. Ẹ rí i pé tí Ọ̀gẹ̀dẹ̀ àgbà náà ni.
Àgbagbà làwọn eléyìí.
Ṣé ọ̀gẹ̀dẹ̀ àgbà yìí, tí èèyàn bá ní diabetes, dúdú ẹ̀ kó máa fi ṣe powder èlùbọ́, ó dáa. Tí nǹkan ọmọkùnrin ò bá lágbára dáadáa.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ dáa fẹ́ bá ní diabetes.
Yes, òun ló dáa jù.
Ṣé ẹ ti rí àwọn oògùn lẹ́ ń jẹ, yín tẹ̀ ń jẹ àmàlà dúdú?
Ó dáa púpọ̀.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀.
Ó dáa púpọ̀. Then tí ẹ̀ bá tó wá jẹ́ pé ẹni tó yẹ pé nǹkan ọmọkùnrin ò lágbára dáadáa, ọ̀gẹ̀dẹ̀ dúdú ó pẹ̀lú àwọn tó máa ń lò pẹ̀lú èkó ẹsẹ̀. Tá a bá ti mú ọ̀gẹ̀dẹ̀ dúdú yìí, tá a bá ti jó ìta jó yẹn, wọ́n máa fi yẹn sínú epo pupa, wọ́n máa fi ọ̀gẹ̀dẹ̀ máa fi jẹ ní bọ́ọ̀lì, wọ́n máa fi máa jẹ. Ó jẹ́ kí nǹkan ọmọkùnrin ó lágbára, ó dẹ̀ máa jẹ́ kó gùn sí. Then gúngùn sí yẹn, ó wà related. Kí ni wọ́n wà related ni pé ṣẹ́rẹ́ lòmíì wà, nǹkan ọmọkùnrin yẹn ti wà ókè fún, á ní kò gùn tó. Tó bá wá pè mí, èmi máa ń sọ fún wọn pé ẹ wá, kò sóògùn pé kéèyàn ò kúrú tó máa fi ga o.
Pé ẹni tó jẹ́ èèyàn kúkúrú tàbá rárá.
Ẹ kọ́ wá ní pé ẹ bá mi ṣe oògùn tó máa fi ga, ẹ má kàn náwó yín dànù. Oògùn tó wà ní pé ẹni tí àìsàn ṣe, tí nǹkan ọmọkùnrin yẹn ó gùn ẹ tẹ́lẹ̀, ó wá sókè, ìtọ́jú yẹn wà.
Ṣùgbọ́n enlargement Kò tẹ́ ní lọ́rùn tó.
pé kó wá gùn sí i. Kò sóògùn ẹ̀.
Kó èèyàn jẹ́ kó tẹ́ ọ lọ́rùn èyí tó lọ́n fún ọ tó o bá ṣàìsàn.
Bí èèyàn bá Tí èèyàn bá jẹ́ pé èèyàn kúkúrú, tóbìnrin pé àmì ò lè fẹ́, ó ti kúrú jù, ààrẹ tó máa fẹ́ òun, kò sóògùn kéèyàn ga. Táyé ẹni gíga tó wá ní òun fẹ́ ní èèyàn kúkúrú, kò sóògùn ẹ̀. Ṣé àmì ti yẹn sìn? Ṣùgbọ́n oògùn tó wà ní pé èyí tọ́lọ́run fún ẹ yẹn, tó bá yẹ kó súnkì àbí pé ó sick, èèyàn sick débi pé flu ẹ̀jẹ̀ ò lọ́bẹ̀ mọ́, because àwọn àìsàn kan wà tó jẹ́ pé flu ẹ̀jẹ̀ ló ń lọ sí nǹkan tó fi ń lágbára, á kàn ní obstruction, á ní blockages ńbẹ̀ yẹn. Tó bá ti ṣe yẹn, oògùn wà téèyàn lè lò sí.
Tí ó fi máa dúró déédéé.
Tó dà fi nà.
Bó ṣe yẹ kó nà.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ fi nà. And àwọn kan wọ́n dẹ̀ ká mọ̀ ẹ́ pé kò dìgbà tí nǹkan ọmọkùnrin bá gùn rẹpẹtẹ kó tó lè tóbìnrin lọ́rùn. Kò dìgbà tí nǹkan ọmọkùnrin bá gùn rẹpẹtẹ
kó tó ṣiṣẹ́ tó yóò ṣe.
Tó ṣe ń sìn, ó kúrú o, ó gùn o, èèyàn á fóbìnrin lóyún. But igi ọ̀gẹ̀dẹ̀ yìí, àgbagbà yìí, tá a bá ṣe pẹ̀lú kó èsì tán, tá a bù sínú epo tí èèyàn bẹ̀rẹ̀ sí ní máa fi jẹ, ó máa jẹ́ nǹkan ọmọkùnrin ó gùn, ó lágbára. Tó ti ń sìn. Then another one ni pé flow ẹ̀jẹ̀ tó máa ń lọ síbi nǹkan ọmọkùnrin ẹlòmíì, ó kéré jura wọn lọ. So tí ó possible kéèyàn lo oògùn tó máa jẹ́ kí flow ẹ̀jẹ̀ kó pọ̀. So nǹkan ọmọkùnrin Àwa á darí síbẹ̀, àwa jẹ́ kó tún gùn díẹ̀ sí, pé kó wá gùn ní gbangba.
tí ó máa darí síbẹ̀.
Tó ti ń sìn, á gùn díẹ̀ sí, ó dàbí fèrè ni. Tí èèyàn bá fún fèrè díẹ̀ báyìí ń sìn, iye atẹ́gùn tí èèyàn bá fún síbẹ̀, òun ló máa fi tóbi tó. Pẹ̀lú pé fèrè ńlá ni, á máa tóbi sí. Táyé kékeré tó bá fún ju abẹ náà ni.
Abẹ náà ni.
So ìyẹn fi hàn pé èèyàn ṣe very careful.
Pé béèyàn bá wá fẹ́ dọ́gbọ́n sí nǹkan ọmọkùnrin kó lè gùn tayọ ntọ́lọ́ ń ṣe bẹ̀.
Iṣan yẹn padà ya dànù ni.
Ee, gbèlè
So nípa báyẹn ni ìwọ̀ntúnwọ̀nsì ni. But tó bá yẹ kéèyàn ó wà òkè láti báyàwó ẹ̀ ṣe tí ò ní jẹ́ nǹkan tó máa ṣàkóbá fún, ewé àti egbò kájú ẹ̀.
Tí ò ní dìnira.
Tí ò ní dìnira.
Tí ó dádùn.
Ẹlòmíì tó lọ àwọn oògùn míì, nǹkan ọmọkùnrin ó dẹ̀ lé, ó dẹ̀ lélẹ̀. Wọ́n ti gbèrò àtọ̀dọ̀ wa, ó le, wọ́n lọ sí ilé àti ìjẹta, mo ní kí ló lò, ó ní òun lo kinní kan ni. Wọ́n máa rí, wọ́n jẹ́ Viagra ló lò.
Láì ṣe pé mọ́tò ń ṣiṣẹ́ slow.
Ó wà lélẹ̀. Pàtó wà lélẹ̀, wọ́n tó máa ṣiṣẹ́ nìyí ni pé a máa fún ní àsèjẹ la fi ń pa okó ni o. Tó bá jẹ́ àsèjẹ yẹn, okó àdè, ó bẹ̀rẹ̀ jẹ́ àsèjẹ yẹn báyìí, okó yẹn máa wálẹ̀. A sì á fún lóògùn tó jẹ́ kó ògùn tó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ padà ni. So kí ẹ ṣọ́ra fún àwọn kẹ́míkà láti máa lò, láti lè máa force ara rẹ̀ kí nǹkan ọmọkùnrin le. But tí ẹ máa lè ṣọ́ra fún jẹ̀díjẹ̀dí, tó ṣọ́ra fún ìtọ̀ ṣúgà, tó ṣọ́ra fún àìsàn hypertension, tó bá lo oògùn tá a ṣe tá a pè ní pílà òpómúléró, á lè ṣe níwọ̀nba. Ó ní èjì tí ẹ máa ń ṣe, tí ẹ máa kó obìnrin mọ́tò tó ló fẹ́ ṣe ẹ̀mẹrin. Àwọn èjì kan wà, tó bá ti dé èjì yẹn, tó bá lọ gbìyànjú ẹ̀, ó lè rí ṣe, ó lè rí ṣe, ó lè rí ṣe, tó bá jọ́ kan, ẹ́ńjìnì lè knock o.
Ẹ́ńjìnì ẹ̀ Àmín o.
Báyìí, Ọlọ́run jẹ́ kí ẹ́ńjìnì wa ó knock. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ́ńjìnì wo ò ní knock.
Àwọn ewé yẹn bó ṣe wà nìyẹn.
Ewé tó wà níbẹ̀ yẹn sìn, ewé ọ̀pọ̀tọ́ ni tí àwọn níbẹ̀ yẹn, ewé ọ̀pọ̀tọ́ ni.
Igi ọ̀pọ̀tọ́ rèé. Ẹ wọ́n ní igi ọ̀pọ̀tọ́ ò wúlò fún nǹkan kan. Wọ́n nítorí èso ẹ̀ ò ṣeé jẹ.
Àwọn ẹ̀kún tó náà kú bá mọ̀dé náà ni ó máa sọ dé. Èyí tí ẹ wò yẹn sìn, igi ọ̀pọ̀tọ́ ni. Igi ọ̀pọ̀tọ́ yẹn, tí èèyàn bá ní anemia, tàbí ẹ̀jẹ̀ short, tó bá gbó, a lè gbó pẹ̀lú èpo amùjẹ̀, a máa fi rẹ́. A lè gbó pẹ̀lú Báyìí bẹ́ẹ̀ jẹ́.
Èpo amùjẹ̀ yẹn ló máa ń dàbí ẹ̀jẹ̀ báyìí.
A lè gbó pẹ̀lú ewé ọgbọ́. Tó bá ti gbó bẹ̀ yẹn, ẹni kó máa mú, kó máa mú. Kó lọ check ẹ̀jẹ̀ rẹ̀, ẹ pé ó máa wà, ó máa péye sí, á máa péye sí, á dẹ̀ máa mọ́.
Ẹ̀ ń bá ní anemia.
Anemia. Ipò àwọn àìsàn kan wà tó máa ń ṣe ẹlòmíì tó pé
Ajá ni o. Ó dẹ̀ ṣẹ̀rù bà mí pẹ̀lẹ́, báwo ni ajá? Ajá ọlọ́jì.
Ẹlòmíì náà, àìsàn míì tó máa ń ṣe àkóbá fún ara tó yẹ pé á jẹ́ kí èèyàn máa weak.
Ajá mọ̀ ń dì mọ́ mi. Ajá mọ̀ ń dì mọ́ mi.
Ó ń bá yín ṣeré ni.
Ajá mọ̀ ń dì mọ́ mi kẹ́ yé mọ́tò sí aṣọ mi yàrá.
Ó máa ń ṣeré ni. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ò ní ṣe àárẹ̀ tí ó gbòòn.
Àmín.
Ẹni tó bá ní kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, kó gbìyànjú, kó pe èmi bàbá Aládò, kó pe èmi bàbá Aládò, ká fún ní ìmọ̀ràn àti àlàyé nípa ọ̀nà àbáyọ lórí ẹ̀. Nípa ewé àti egbò, Ọlọ́run ṣe oore fún wa púpọ̀ jù nílẹ̀ aláwọ̀ dúdú. Púpọ̀ àwọn ewé míì, ẹ rí pé wọ́n wá ń já ń bí ni. Mo sọ nípa artemether. Ewé artemether, ẹ rí pé wọ́n lọ ń já ní, ó wù ní Kenya. Àwọn òyìnbó lọ ń kó láti bẹ̀. Ní ọ̀dọ̀ wa ń báyìí, nígbà kan tó fẹ́ ṣe chloroquine, wọ́n wá export ewé dóngóyárò. Ó ṣe é sìn. Ọ̀n ti ìgbà táwọn òyìnbó wá padà rí pé, ok, wọ́n tún wá get ewé míì. Tó ṣe é sìn, òun ni. So pẹ̀lú gbọ́dọ̀ àdúrà ó gbà ó.
Àmín.
Ẹ ṣeun gan ni.
Ajá gan, ajá gan tó wá kí mi. Ọ̀gẹ̀dẹ̀ yìí tó bá ti gbó o, Olúwa ní fi ṣe o.
Kò sí problem, kò sí problem. Wọ́n á bá yín reserve ẹ̀ kalẹ̀. A bá yín reserve ẹ̀ kalẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ kékeré yìí, òun náà ti ya gbọ́mọ pọ̀n.
Bẹ́ẹ̀ni. Ọ̀gẹ̀dẹ̀ kì í
dòdò kó yàgàn. Ọ̀gẹ̀dẹ̀ tọ́gẹ̀dẹ̀ ń bímọ.
Ọ̀gẹ̀dẹ̀ kì í dòdò kó yàgàn. Tó ti ń sọ pé bí etí ibi àyè tí a gbìn nǹkan sí, àwọn etí odò ni.
A mọ̀ sórí eré ńlẹ̀ yìí o. Ilẹ̀ wa ìmọ̀ dá o.
Tá a ti lè kì bọlẹ̀ báyìí, ó di ọlá nìyẹn. Ṣé rí, ó ní àwọn èèyàn tó pọ́n lè gbìyànjú láti wá máa ṣe iṣẹ́ ọ̀gbìn. Kò yẹ kó ń jẹ́ wọ́n lẹ̀ rárá. Ọlọ́run kò sí nǹkan tẹ́ fi sílẹ̀ tí ò ní wù. Ilẹ̀ kan yìí tó ń wo ewé òrúwọ tó korò, òun náà ló máa wú igi ìrèké.
Igi ìrèké.
Lẹ́yìn tí Ọlọ́run tóbi lọ́ba.
Igi ìrèké rèé o, fẹ́ni tí ò bá mọ̀ ìrèké o.
Igi ìrèké lélẹ̀.
Ọkàn ń bẹ́ lọ.
Igi ìrèké lélẹ̀. Tí a bá mix ẹ̀ pẹ̀lú oyin, òun la fi ṣe caramel tí a fi ń preserve àgbo. So kò ní kí àwọn lo chemical rárá. Nígbà tá a mix ẹ̀ tán, tó bá ṣe tán, wọ́n máa gbé àkíní, ó kọ́ tẹ́ caramel ni. Ó preserve àgbo púpọ̀. Sìn. So ó lè dá púpọ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Stop ẹ̀. Ìyànà Ìpájà rèé.
Ewé ẹ̀hẹ́n, yá. Ìpájà nìyẹn.
Ìyànà Ìpájà. A máa ń jẹ ńgbà kan.
Bẹ́ẹ̀ ṣe ni àgbo eléyìí, àwọn àgbà wọ́n máa ń ṣe láti prevent ibà, kí wọ́n máa ń ṣe ní àgbo dáadáa. Wọ́n tó ṣe pọ̀.
Ẹ̀fọ́ ni.
Wọ́n fi ṣe gbọ́, wọ́n fi ṣe ibà.
Ìyànà Ìpájà là ń pè.
Wọ́n máa ṣe, wọ́n máa fi ṣe àsèjẹ pẹ̀lú ṣáwá.
Ẹja ṣáwá.
Wọ́n máa fi ṣáwá fi ṣe àsèjẹ, máa ń lò òun náà.
Ṣùgbọ́n bó ṣe wà yìí, ó máa ń jó yẹn o. Tó bá bá yẹn, tí yẹn bá fọwọ́ kàn báyìí, a máa ń ti nylon bọwọ́. A máa ń ti nylon bọwọ́ láti jà ni. Tó bá kàn yẹn lọ́wọ́ báyìí, á jó yẹn. Ṣé bó ṣe wá ń jó yẹn lọ́wọ́ yẹn, tí yẹn bá sè é, tó bá dọbẹ̀, ṣé Kò ní effect.
Kò lè jó yàn lọ́fun. Wọ́n ti pẹ́, ẹ ti sè é yẹn, ó ti pa gbogbo àwọn.
Torí pé ó máa ń jó yẹn yẹn lèmi rẹ̀ rú ẹ̀ sí bàmí tí mi ṣe fẹ́ jẹ mọ́. Bọ́ ó dùn o, má lẹ̀fọ́ dùn. Ó dùn o. Ó ga o. Pọ̀pọ́ rèé.
Ìbẹ́pẹ.
Ìbẹ́pẹ, ìbẹ́pẹ ọlọ́jì. Ewé koróńgbó.
Nínú kíní àti pé
Ewé koróńgbó yẹn ti wá dàgbà báyìí.
Ọmọdé àná ò ń dàgbà rèé o.
Ewé korongbó lélẹ̀.
Láyé. Ah, kò tí ì ripe tó. A máa mú. Jẹ́ n pọ́n mi. Jẹ́ n gbé ètò ìwà sí lára yìí. Ó ṣe wáyé àwọn mú.
So Ọlọ́run jogún tó pọ̀ fún wa nílẹ̀ yìí lóríṣiríṣi. Ó la. Tó náà la ni.
Òkun ẹran náà mú ni. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Ibi tẹ́ bá wà ní àgbáyé, ògùn wa tó yín lọ́wọ́. Nílùú Èkó, ẹ lọ sí Ègbè, ẹ rà ń bẹ̀. Àbí kẹ́ ẹ lọ sí Kòròdú, ẹ rà ń bẹ̀. Àbí kẹ́ ẹ lọ sí Jọlá Oṣó bus stop ní Matogun lókè Àrò, ẹ rà ń bẹ̀. Nọ́mbà yìí náà ní kẹ́ ẹ pè á ju ibi tẹ́ máa lọ fún yín: 08028121088, 08028121088. Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣàárẹ̀ tí ò gbóògùn o.
Ǹjẹ́ títí ìgbà míì, a máa tún fayọ̀ pàdé.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà.
Má jẹ́ kó sú ọ, jẹ́ àjọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.